Èmi ò tí kọ́ mu o.
Ah, baby, don't come here. I'm enjoying it. Ah, baby. Ah, very sweet.
Ṣe tó ẹ̀jọ́ ẹ̀
Yeah, I'm enjoying it.
ṣe yọ.
Ah, no, Mayo, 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 Mayo. Ah, oh, ah, oh, baby.
Ṣe yọ.
You are kidding me. No, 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 no.
Ẹ.
Ah, Mayo, baby.
Ṣe yọ.
Oh, Mayo.
Ẹ mo ti fẹ́ wá.
You are coming.
Mo ti Ṣé kí n máa bọ̀?
Wait, wait.
Ṣé kí n máa bọ̀? Mo ti fẹ́ wá. Mo bọ̀, mo bọ̀, mo ti fẹ́ wá. Mo bọ̀. Èmi ò tí kọ́ mu.
Táyé bá fẹ́ bàjẹ́, ó dákẹ́ sí lábẹ́.
Tí èkì.
Wọ́n ní ẹni sùúrù ẹ̀rí tó ṣẹlẹ̀ gan ọmọ abẹ́.
Àti ẹ̀mọ́ tó ṣe.
Ẹ bá rí.
In fact, mi mo lè ṣe kí ló fún náà.
Ẹ bá rí ló sọ.
Bọ́dẹ̀ Elijah, sára balẹ̀.
Àti matron, ẹ̀gbọ́n dókítọ̀, mo yè mí débi pẹ́sẹ́ǹtì yìí. Sọ fún mi, ṣé mo jẹ́ pẹ́sẹ́ǹtì yìí tẹ́ ẹ pàṣẹ dírípù sí lára, tẹ́ ẹ fún ní injection lọ́wọ́, tẹ́ ẹ fi béèrè pé bó lára sára balẹ̀?
Ẹ farabalẹ̀ o, ẹ dúró tì o. Elijah, Elijah, ó ṣe èèyàn gidi. Tó bá pe ọkùnrin tó jẹ́ ọkùnrin dáadáa, ó sì inú wọn bó ṣe wà yìí. Ṣé ọkùnrin ni wọ́ yìí? Ìwọ ọ̀dájú abiyamọ. Kí ẹ̀jẹ̀ wo orí ọmọ yìí? Kí ẹ̀jẹ̀ wo orí ọmọ yìí? Kí ẹ̀jẹ̀ wo orí ọmọ yìí? Ọmọ yẹn kéré kú ní sí. Tó o ti kú làbẹ́ ìyẹ ẹni yẹn tó gbọ́ ẹni yẹn àgíríkì. Kó wá kì mọ́lẹ̀ láti lábàtíọ̀. Kó wá má kú. Àtòmí àtẹ̀jẹ̀. Àtòmí àtẹ̀jẹ̀. Àtòmí àtẹ̀jẹ̀. Elijah! Elijah!
Mo rí kẹ́ mo rí kẹ́ wá rí Elijah.
Àdàfọ̀.
Bí ẹ sọ gẹ́gẹ́ kò yé mi ní ẹ̀fẹ̀ jẹ́ bí mi.
Bẹ́ẹ̀ rẹ̀ dání. Bẹ́ẹ̀ rẹ̀ dání. Ọmọ ìyá kékeré. Ó bẹ̀rẹ̀ sí ní pàdánù lẹ́yìn mo fowó mi kọ́. Ó pé sáà iṣu sẹ̀ onídàmíjẹ ó mi bébì bébì.
Ẹ ẹ bàbá má lọ dẹjọ́ tó lọ, ẹ jẹ́ kí n béèrè pẹ́sà ẹ̀yọ̀ kan lọ́wọ́ yìí. Ẹ jọ ṣé kọ́mọ̀ jẹ́ pé àbí ṣé eré tàjọ sí nínú ilé náà ni lọ́fà lọ́fà gbogbo ìpéjọ yìí pèsè pé bóyá adé kankan tàbí àdẹ́sí.
Òun wà lóye mo ṣe pé.
Eléyìí ni bébì ṣé torí pé ó ti fi bébì kan mi lé lórí bẹ́ẹ̀dì lọ́lẹ́ tí wàá rò pé bóyá ọjọ́ ọmọ ọwọ́ àbí ọjọ́ ọmọ kékeré.
O máa kó òun lẹ́yìn.
Sílẹ̀ jẹ́ ọ̀nà èjì lọ́dọ̀ ẹ jẹ́ kí n béèrè béèrè tí ó fọ ilẹ̀ lójú ẹ̀. Bóyá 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 ẹ̀fọ́ jọ bébì mi jọ ṣé nǹkan tèmi àti ẹjọ́ ṣe nínú ilé òun ṣé ó dùn mọ́ ọ ni àbí ń dùn ọ́ gángan?
In fact, I really enjoy it. Baby.
Ilé mo kọ́.
Ṣé ọmọ yìí ṣe rí?
No, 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 no. Please.
Ìyá yín fẹ́ sọ̀rọ̀, ìyá yín sọ̀rọ̀ lọ́wọ́ ni.
Ẹ jẹ́ kí sọ̀rọ̀
Ìyá yín fẹ́ sọ̀rọ̀. Akílódé.
Àrífín.
Ẹni sọ̀rọ̀, ṣé ìtorí eré tí màá fi bíbí mi jọ ṣe nínú ilé?
Àbí?
Lẹ́yìn pípé ìṣe péjọ lẹ́lẹ́lẹ̀ bí ẹja ṣáwá báyìí. Ìwọ yìí sọ̀t mi lẹ́nu iṣẹ́ mi. Abẹ́wò pẹ̀lú iṣẹ́ mi ni mo wà ní. Ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ yìí, kó jọ èmi kó tẹ̀lé mi. Bébí wàá pàdé mi ní bẹ́ẹ̀.
Ìwọ ọmọ rẹ̀ bó ṣe wà.
Àjọ ń lọ ní Wọ́n ṣe wa.
Elijah. Ilé ìjẹ́
Ó rọ mí o, ó dá mi o, ó rọ mí o, Pálapàla.
Ẹlẹ́lẹ́sìn. Ẹ wò. Mo máa fòfin lẹ́nu lẹ́yìn.
Àbúlá ló fi tó fòfin lẹ̀. Kò ní dábọ̀ ọmọ yìí bò.
Wọ́n lù kúrè.
Ṣé ọmọ ìbò ọmọ yìí wọ̀ yóò wá sáré káàkiri báyìí?
Ṣáínà ló wọ̀.
Ṣé ẹ fúnra fẹ́?
Fẹ́ẹ̀kì wà wà lórí. Fẹ́ẹ̀kì 200 naira lọ́ta. Ṣé ló yóò gbà níbẹ̀?
Ẹ mo gbọ́ ọdẹ mẹ́sàn-án.
Àyà fún ẹ nígbà ọmọ mi rẹ̀ wà máa fọ́ fún òṣè.
Gbìyànjú mo ṣe especially fún yín. Torí tí mo ṣe farabalẹ̀ sí dáadáa.
Mo ní sẹ́yà.
Má.
Ayé mi o. Owó ṣe kẹ́ra.
Mo ṣe bẹ́ẹ̀ àwọn náà tó ń bá wa gé bòtì olóògì bẹ́ẹ̀.
Ṣé kí tó bá sọ̀rọ̀ tó gé ló máa gé?
Ẹ àti pé mà bí ọmọ Adébáyọ̀ ló ṣe máa ń Láìkẹ́ tó bá kéré jù báyìí lọ, ó mọ̀ máa complain pé ṣé òun ń rán mi iṣẹ́ lóhùn manage.
Báwo lè ṣe kọ́ lè? Èyí náà kéré ẹ̀ náà, ọ̀rọ̀ mi jí ọmọ ẹ̀. Ó ṣe yé mi, ó dára. Débáyọ̀! Débáyọ̀! Ọmọ ẹ ti pa mí. Kí ló ké tó tó lé ìwọ ọmọ ẹ? Onígbèsè mà ní ẹ̀. Onígbèsè mà ní ẹ̀. Ọlọ́kọ̀ wọn máa lè jẹ́ ọmọ. Ayé mi. Báwo ni tẹ̀lé kí ti kú? Àwùjọ nítorí tèmi ló ṣì dé báyìí. Ẹ ókè ibi ti tún lọ́ra. Òkè rẹ̀ lọ bí o ṣe onígbèsè bí iṣẹ́ ti tún lọ́rọ̀. Gbèsè. Àwọn ọmọ mi dé. Ẹ káàbọ̀, àdìsá lé. Àkàbẹ̀ ẹ káàbọ̀. Ọlọ́wọ́ rẹ̀. Àìkú ọkọ mi àti ẹ̀sìn jáde. Wọ́n sì kí sáà. Wọ́n. Àwọn láti bẹ̀rẹ̀ jẹ́. Ṣáda. Mo sọ pé èèyàn ní jẹ́lẹ̀ kí fún ẹ̀kọ́ kọ́ ló máa dín fún ẹ. Mo gbèdì fún ẹ.
Ìyá wa, ẹ káàsán, ẹ kọ́ ẹ̀ṣẹ̀ náà, gbogbo òní white, adarẹ, adarẹ o, wàrà nùgbà, lórúkọ Jésù lórúkọ àwọn ìyá mi, àwọn ìyá mi òṣòro kan máa máa kú lójijì o, ó ní dáhùn, wo máa ta sọ́sọ́ dà mí, adarẹ, oníbàjẹ́ fún ẹ o, ọmọ dáadáa ni ẹ, ẹ wo ojoojúmọ́ ló ń fún mi lówó, ojoojúmọ́ ló ń fún mi lówó, ọmọ dáadáa, ẹ kò ní white, adé máa má gbà ní o, bó bá ti ń bù bá ṣọ́ wọn máa pọ̀ sí, orí ọmọ dáadáa.
Ọ̀sán bàbá. Ẹ máa kọ́ ọjọ́ mẹ́ta. Ẹgbà ẹgbà ẹgbà. Àwọn ẹ̀yà àwọn ìyá yìí àmì orúkọ Jésù ẹsẹ̀ náà. Àmì àmì àmì. Ọ̀sán bàbá. Ẹ wò ó ṣe ìtì ẹ wá lọ fún mi.
Èyí ló ń yàtọ̀ díkì mo jẹ́ ní 3,000 ni mo jẹ́, mo lè débẹ̀ lẹ́sẹ̀ yìí, ó ní òun ò ní fún mi ní kíní ẹ̀ òun ní táwa àwìn fún mi.
Ó má dàgbé bóyá owó gbèsè.
Àná máa ta sọ́sọ́ lórúkọ Jésù.
Ẹ gbà.
Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin.
Ẹ tún ká lójú mi ni.
Orí ò ní wọ́n ẹ̀.
Àmì àmì.
O máa ta sọ́sọ́.
Ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ wá ẹ má lọ fún mi.
Nǹkan àní mo rí bẹ́ẹ̀ lọ́mọ lẹ́sẹ̀ yìí. Bí ìgbà wọn olórí burúkú àwọn àlè mi ẹ̀ ọmọ àlè wọn. Wọ́n á ti mú kiri wa, wọ́n máa tú mú àlè láwọn tẹ́nàtì mi, olórí burúkú lè wọn. Wo ibẹ̀ lè wọn náà.
Ọ̀dọ́ wọ̀wọ̀ Ọ̀sámà bàbá sábà.
Yàrá.
Mo ní good news fún yín o. Ọ̀rọ̀ iṣẹ́ tí sísẹ̀ bá mi sọ. Yeah, I've worked on it. I've worked on it. Mo ti ṣiṣẹ́ lórí ẹ̀. So I want to use this video to congratulate you ladies.
Sorry, sir. Okay, sir. What do you mean by congratulations? Ṣé ti máa ṣe?
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo ti get iṣẹ́ fún ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta by 15th you resume.
Oh.
Yeah.
15th of this month or next month?
Ọmọ tó bá ti yá kò tó pẹ́.
Oh, yes, I can't wait. Thank you, sir.
Ìlọ́wọ́
Sir.
ọ̀rẹ́
Ṣọ́n tí mi wà fine.
bàbá ló sọ̀rọ̀ party of it. Set on power Africa.
Mo ń ṣeré ẹ̀dá kẹ́ jẹ́jẹ́ kẹ́yìn bọ́dì máa ṣe. Ìjẹ́gẹ́dẹ́ olówó máa lòdì. Àyíká ẹ̀ẹ́dẹ́jà ẹ̀là èmi ń lọ bí sẹ́ńtọ̀ lọ mi.
Báwo ni ẹ wé dúró bàbá Deborah ní gbogbo òun ra epo 7,000 pé tó bá ń bọ̀ lálẹ́ gbogbo epo fún
Epo 7
Thousand.
Petrol.
Bẹ́ẹ̀ni.
Kí ni bàbá Deborah ṣe máa ronú báyìí? Kí máa ra epo dídí 7,000 bọ̀ lẹ́ẹ̀kan náà. Èèlò ni wọ́n mọ̀ tí èmi fẹ́ rí nígboro lónìí tí mo jáde lọ. Sọ fún mi máa ra epo 7,000 bọ̀. Àti ẹ̀tọ́ á jẹ́ pé epo tó tiẹ̀ tó surplus, epo tó yẹ pé fuel scarcity ọ̀pọ̀ ń gbòòrò bíi wèrè. Tó o lè dé ilé epo 20 kó tó rí ẹyọ kan tó ti epo mẹ́.
Ó sà ní kó ra epo ₦7,000 bọ̀ fóun pé tó bá ti dé kó wá gbowó.
Kémi bá wọn ra epo 7,000 bọ̀. Bàbá Dèbò gangan kọ́.
Bàbá Dèbò wà nílé wọ̀ sọ́dọ̀.
Nígbà tó ti wà nulẹ̀ kí wọ́n lóde tán ọ̀rẹ́ mi ní sẹ́ pé kí n máa lọ wá owó kí n máa lọ. Ẹ bá mi pè wọ́n kó jáde kí n máa rà.
Mi ò mọ àárín wa àti ẹ̀mí ìkúmọ̀ bẹ́ẹ̀ jẹ́ sọ́ọ̀tì rẹ̀ mo sáwọn pé kò yé mi.
Ọ̀dà kò sí wàhálà.
Kódà
Ẹ̀rọ bí scarcity fuel ó wà nígboro nísìnyí o. Epo sọ̀rọ̀ wà o. Tí màá lè ra kẹ́ẹ̀kì epo 7,000, màá ra kẹ́ẹ̀kì 1,000, mo lè gún ọ̀kadà 500 lọ, ọ̀kadà 500 bọ̀. Ẹni kan bá ń kọ́lẹ̀ 85 lówó mi jẹ́ lọ.
èmi wà àti ẹ̀jọ́ ní èmi ọmọ.
Ìyá Dèbò Dèbò, ẹ̀wọ̀n kú rẹ̀ pọ̀, irú rẹ̀ pọ̀ ẹ̀ ó wù mí púpọ̀ jù.
Àánú ẹ̀ ń ṣe mí, ìwọ ló mọ̀ rẹ́ pọ̀ tó rí tó ń dúró ẹ̀ sórí ẹnu ẹ̀ ọlọ́mọ ẹ̀kọ́ ní oṣù máa padà pa ẹ́.
Kí mo tí ì sọ ní.
Mi mọ nǹkan tó sọ ẹnu ẹ̀ yóò ló máa pa ẹ́ aláṣọjá irú kọ̀ọ̀kan.
Tí lépè yẹn jí rí mi tó yẹ pé ẹnu ẹ̀ yìí ló máa padà pa ẹlẹ́ kan tẹnu. Bọ̀dé Èlìjà, ìyá Sàámú. Ẹ̀rọ kí ni Bọ̀dé Èlìjà fẹ́ rí nínú kókó arúgbó tó fẹ́ mọ̀ jí wà báyìí torí ọ̀nà? Àmọ́ ìyá yìí náà dán nǹkan wò. Tí àwọn yóò fún mọ̀mọ́ dọ́gì kó má kí ẹ̀mí wọn mọ̀ dákẹ́ sábẹ́.
Ẹ kúlé bàbá.
Wáyé èmi rẹ̀ kúlé bàbá.
Kí ló ṣẹlẹ̀?
Ó ní fọ́fàdà lé yóò máa kúnlẹ̀ kí. Àbí kò dán 4 4 4 5 kò ní máa kọ́ fún fádà rẹ̀. Bẹ́ẹ̀ wọ́n máa kápálàgbà tó máa kẹ́sẹ̀ méjì sílẹ̀ tó máa wó gbó bàbá mi kú lé sà.
Ọmọ ẹlẹ́kẹ̀ẹ́jọ ẹ fi yẹn lẹ́jà.
Bàbá rẹ̀ rojọ́. Ṣé mo sọ ẹ̀kọ́ jẹ́ mi lọ?
Ẹ má máa ṣe báyìí.
Ìyọ iye dúpọ̀ ìkò dẹrùn kó tún pọ́n sẹ́yìn. Èyí mọ̀ sí èyí máa gbé lọ́bi tí ò fẹ́ lẹ́nu wa.
Ṣẹlẹ̀ ẹ wò bàbá ikú tó wà ìbò a máa pákì nílé. Ṣé tí bá gbé iṣẹ́? Tí bá gbé iṣẹ́.
Ẹ pẹ̀lẹ́ ẹ kú ọ̀la.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ kú ọjà. Yóò jẹ́ ká dé ọmọ wa.
Kí dé kí.
Ẹ wo èmi lọ lé.
Ọba yẹn ẹ̀yà ọmọ ìmọ̀ yẹ.
Ẹ wò bá.
Ṣe kájà lẹ ká tó sá. Ọmọ ẹlẹ́yin ò gbọ́dọ̀ báwọn dánwó ẹ̀wù kí tiẹ̀ máa ta. Mo rí tó jọ tó rí mi lọ́la.
Pálapàla ìlú àpàlà.
Ilé àwọn orí burúkú kan ṣẹlẹ̀ ń lé o.
Ilé owó mi kọ. Kí lè sọ yìí? Wọ́n ti balẹ̀ jẹ́ mọ́ yín lórí.
Bí mo ṣe ń bọ̀ báyìí, mo ṣe ń bọ̀ tí mo ń bọ̀ sòsì báyìí, mo kàn dájú kan fẹ́. Mo kàn rí Bọ̀dé Èlìjà torí kúńtà
bí àpótí ogun mo rí mi. Gbà mo rí mi tẹ̀lé ẹni tí ń ká tí ń rùn tì kó. Ṣùgbọ́n mo wá tajú kan kàn rí ya.
Bèbè níwájú ẹ̀ ni tí ń fà báyìí, tí ń rùn tì kó báyìí, tí ń ká. Báyìí nǹkan ṣẹlẹ̀ nínú ilé èké yẹn, èké.
Òun bẹ́ wọnú, òun bẹ́nu sí ìtòkùn, ń gbọ̀kàn ẹ̀, òun bẹ́nu sí. Ṣé ń bẹ́nu sí ìtòkùn ẹ̀?
Bàbá mi, tí èèyàn lè bí ọmọ ní sọ àgùntàn kó wá lọ́jọ́ wọn ní sọ eléwúrẹ́ ni, ẹ mọ̀ pé inú ìwà yín náà lèmi náà ti mú díẹ̀ díẹ̀.
Dábàá mójútó lé, ẹ mọ̀ pé olórí burúkú làwọn wọ̀nyí, wọ́n lè bá gbogbo ẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ wà.
Ẹ̀yin lẹ kọ́lé.
Bàbá mi kọ́. Lágbára náà tẹ́lẹ̀ bá kú èmi lèmi ó jogún lẹ́yìn náà bá kú àwọn ọmọ tèmi náà jogún
lẹ́yìn ṣe iṣẹ́ ẹ̀ ṣe lẹ́sẹ̀ ìlú àdúgbò lẹ́yìn.
Èmi náà sọ pé kẹ́ ẹ̀ kánjú.
Orí ẹ̀ kò dáa.
Bá gbogbo nǹkan ní wọn bí yín nú. Èmi ò ní kẹ́ ẹ kájú kú. Àwọn tẹ́lẹ̀ pé ilé mọ̀ dí gbogbo àǹfààní ẹ̀kẹ́ mi mọ̀ jẹ́ lá ẹ mọ̀ bá ti ń lọ. Ètò èlò náà tó.
Ìyá rẹ̀ orí rẹ̀ kò dá mi wà lóhùn.
Ìyàwó yín.
Ìyá rẹ̀ ìyàwó tèmi. Kí ló yẹ orí rẹ̀ kò dáa.
Ẹjọ́ wa.
Ilé yẹn mo ti ń ti gbádùn lẹ́yìn ogún ọdún ọgbọ̀n ọdún kẹ́yìn. Òwò ní kí èmi kú kí wọ́n wá jogún. Orí rẹ̀ kò dáa.
Ẹ mo ti gbọ́ orí ìyá mi dàkú dàkú kan mi. Àwọn ń gbà tẹ rán mi sẹ́lẹ̀ kan bí tí bàbá tẹ rán mi ò gbà àwọn tí mo rí òde ẹ̀ tiẹ̀ mọ́ nǹkan tẹ rán mi. Kí lẹ ní lọ sílẹ̀ kan?
Orí rẹ̀ ti bàjẹ́. Orí rẹ̀ kò sùn. Sàánú. Ó mú àlè wa, ó máa gbó ń pa mi lóhùn rẹ̀.
Sẹ́ni no time to set time.
Ẹ má bínú. Ọ̀rọ̀ ni mo fẹ́ sọ yìí, mo mi kò láì kíkẹ́ èèyàn máa dà lé mi. Mo dẹ̀ fẹ́ sọ ní gbangba tó gbà yín gbọ́. Sàánú.
Wàhálà tí mi wá ọ̀rọ̀ báyìí yé mi sí o.
O máa lọ ṣe rẹ̀ báwo rí. Sàánú. Èmi rẹ̀ mo ránṣẹ́ pé mo rí ló máa ń pẹ́ tó ń kà mí lóhùn. Gbogbo àwọn àgbàlagbà tí wà níta ń bí ká bá yanjú ọ̀rọ̀ ìwọ kókó kókó ńlẹ̀. Ó ní Èlìjà, ó wà wọn ya dìbò. Olówó àwọn wájú, ó wà wọn lẹ́yìn, olóṣù bẹ́ẹ̀ sí lẹ́nu. Sàmì Èlìjà.
Ẹ jọ pọ́ǹtì kan mo kọ́ fẹ́ béèrè. Èlíjà èwo ń bẹ̀ ṣé Èlíjà sílé kejì àbí tèmi?
Ní gbogbo àdúgbò yìí, èmi lè sí ìdíye rẹ̀ kò sẹ́ni tó jẹ́
Ṣe lọ́ọ̀bù àpilẹ̀ lọ́ọ̀bù.
Ayé ẹ̀yin kò ní yẹ.
Má wulẹ̀ sí ṣàdúrà fún mi. Kí ni tiẹ̀ pẹ̀lú yóò yẹ mí tó Ibi tó bá ti fẹ́ wọlé ni kò wọlé, mọ́ bàdúrà fún mi lórí ọ̀rẹ́.
Ṣọ́ọ̀ṣì kọ́lá wà kí ló sọ ni kó sọ.
Ọ̀rọ̀ ìlú ìkan gbàdúrà ẹ ṣáà rí pé kò tó ń tà ní ìsìn.
Orí ẹ̀ kò dà nínú orí pé kókó wá ṣe kó sórí ẹ̀ orí ẹ̀ wá bàjá.
Pọ́ìntì kan ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé lóòótọ́ ọ̀rẹ́ mi àti ìyá Dèbò tí mo fẹ́ mọ̀ nù?
Èèyàn gidi lẹ́yìn o. Ṣé rí n tó ṣẹlẹ̀ ní wípé Ọlọ́run má jẹ́ arógun àsáré pé ṣé wọn kọ́ mọ oníbírẹ́dì tó gèètì gbọ́dọ̀ sàbí tí ò bá sáré kí ló fẹ́ jẹ láyé rẹ̀? Ṣé mo pé ọ̀rọ̀ bàbá tèmi ó yàtọ̀ sí ti gbogbo yín? Ẹ wo bí èrè táwọn sọ sí ti gbogbo wa.
Orí ọpọlọ bàbá tiẹ̀ ti ọpọlọ bàbá ẹ̀ ti lọ.
Wọ́n sì
Kí lẹ sọ?
Ọpọlọ bàbá ẹ̀ ti lọ.
Lọ lọ títí bẹ́ẹ̀ náà mi sọ pé lọ tí mo sọ pé wọ́n.
Ṣé ìtọ́ sọ pé bàbá rẹ̀ lẹ́yìn ó lè sọ lójú tèmi mọ́. Èmi yà lè bọ́ lójú yìí. Ètò wọn lẹ́yìn àti àdìgbò pọ̀. Bàbá rẹ̀ bọ́ lójú yìí.
Ọ̀pọ̀ ìlú lọ.
Ẹ ǹjẹ́ ìjẹ́ ọkùnrin àtẹ̀mí àti àdìgbò ní lórí ibi kankan? Sáwọn ọ̀sán ti yàwó rẹ̀ gẹ́gẹ́ ní o.
Wà á jẹ́bu rẹ̀. Èmi ló ń jà lọ́rẹ̀.
Èmi ló ń jà sí ìwò Mọ́lá ti sèkù rẹ̀.
Ọmọ àlè wa ń tọ́ èbí.
Ẹjọ́ lẹ́bi.
Ọmọ bí sínú ìyá rẹ̀ gbé
e lọ. Èmi lè wọ́n fi gbé.
Yéṣu ṣe ṣe báyìí kí ẹ̀sìn ti ṣù. Báyìí pé fi ọ́. Sweetie, sweetie, bẹ́ẹ̀ sí kí
Adébáyọ̀.
Ah! Ní sùúrù. Adébáyọ̀. Ṣé mo ti àgbà pọ̀ mi nìyẹn?
Come on.
Hey,
Hey, excuse me. Ṣé kí wọ́n sọ pé ẹ̀ ń fún Adébáyọ̀?
It's actually nice. It's very romantic. I like it. It's not like Adébáyọ̀.
Àtàwọn ìlà wà fún wọn àti àti ìjà òṣùpá rẹ̀. Yeah.
Let me freaky, freaky
Oh, let's go there. Okay.
Ṣé àwọn lè fi tó bí sí? After 6 months.
Stop it. Stop it.
Ṣé yóò lè bàjẹ́ ṣá? Mo ní kó má mú mi mọ́. Lẹ́yìn ìgbà tí o bá gbé oyún sí ìlú nínú ilé ọmọ mi, ló máa pè mí mọ́. Ọmọ mi mọ́ o. Kí gbogbo má bàa gbé ẹ. Ọba oyún sì mélòó àwọn ẹ̀. Ẹ̀yin gbìyànjú, ẹ̀yin rèé amọ́rú yín, ọ̀hún rèé. Tẹ́ bá ti balẹ̀ ayé ara yín tẹ́ ti bàjẹ́ tán. Tẹ́ ti fi kékeré kékeré ayé yín tẹ́ ti fi ṣèrànù. Wá sọ ẹrù kalẹ̀ sílẹ̀ nìkan. Ìwọ wá sọ ẹrù yẹn kalẹ̀ sílẹ̀ ọmọ mi. Kò lè ṣẹlẹ̀. Lẹ́yìn pé mo rí oyún nínú ẹ, ọkọ ẹ̀ ò lè bá ẹ nulẹ̀, kò lè máa kúrò nulẹ̀ fún mi ni. Mo bá wọn sọ fún ẹ. Mo fẹ́ ọmọ rẹ ọmọ mi.
Ọmọ ẹ̀ rọra máa, it's not nice now. Ṣé no do pé bímọ now? And just human beings, we are not God. Ọlọ́run máa ṣọmọ fún wa at the right time.
Ẹ kò àtòrí ọ̀jàjà ayélujára ó tún pé yẹ ẹ̀jẹ̀ èmi ò ní gbà fún ẹ. Mo ní sọ́nà mo fẹ́ oyún nínú ẹ. Tí ẹ bá rí oyún nínú ẹ nínú ilé wà láyé àlàyé wà jáde nínú ilé mo sọ fún ẹ.
Àwa náà just give us 3 months. Oṣù 3 péré. Àwọn náà à ń gbé àti gbèsè o, but àwa tún máa gbé ẹsẹ̀ sí this time around. Medically, trad way, any other way. Ẹ fún wa lóṣù 3, something will happen. Inú mi máa dùn, ẹ máa jó. Ẹ mọ́ mi.
Oṣù 3 àbí? Oṣù 3. Mo ní sọ́lá tí ò gbọ́ ọkọ ẹ̀ tí ò bá lóyún nínú oṣù 3 tó sọ. Mo pọ̀ níbi tíìdì.
Ẹ mọ́ mi sẹ́yìn ní sùúrù ẹ tí à ń lọ nìyẹn.
Ẹ kúlé bàbá Sàwọ́.
Ìdájà. Bí sọ tuntun yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Ó dà, kò sí wàhálà. Mo ọmọ já lọ. Mo sì máa fẹ́ kí ní ìṣẹ̀lẹ̀ ìbálò ní òun pé òní kó bá lọ. Wà á tọ́ bọ̀. Gbà nílẹ̀ yìí.
Ok o, ẹ máa sọ fún yín o.
Gbàgbàgbà. Gbà kó tọwọ́ bọ̀.
Ó tọwọ́ bọ̀. Àfi kó fọwọ́ sí i. Wọ́n á sọ pé àwọn ní landlord kí wọ́n á ní problem kò sí ẹ̀. Ṣé wọ́n bá yín dà sí dà landlord? Ṣé wọ́n bá yín lọ sí LCDA meeting? Kí n lọ claim pé mi mo nílé.
Babe,
Yes.
full name,
Ẹ
phone number, phone house address.
kò yé mi o.
Wá ṣé mo wá ṣe interview bí kí ló ṣẹlẹ̀ gangan?
Kò yé mi o. Sọ pé wọ́n sẹ́ni. Sọ pé wọ́n sẹ́ni bí ni.
Babe two, parent phone number, next of kin, kí ló ṣẹlẹ̀?
Next of kin kọ́, next of queen ni. Irọ́ ẹ mọ̀ pé
N kò lọ́jọ́ báyìí sọ. Ẹ̀yìn Sàámú.
Báyìí
Ọ̀rọ̀ Sàámú.
bẹ́ẹ̀ sí pé mi mò ń jẹ́.
ṣé òun náà tó fẹ́ tọ́ bọ̀ mi?
Ẹ mà gbọ́ ẹ jọ pé ẹ bìlà ẹ pẹ̀lẹ́. Èmi rè
Wọ́n ẹ̀yìn rẹ̀ wọ́n ẹ̀yìn rẹ̀.
mo rí wọ̀.
Ó dóbìnrin mélòó ní ilẹ̀ ìjà ti gbé wọnú ilé mi.
Báwo ni bọ̀rọ̀ jẹ́ ẹ wá tọ̀ pa bọ́ọ̀lù ẹ fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹyẹ mi.
Sàámú.
Kí ni? Sẹ́yìn lè béèrè ọ̀rọ̀ mi ní àbíbá mi. Ẹ wo bá mi, ṣé ní tó bá jẹ́ torí kíkà ni? Bọ̀dé mi dà ya wèrè nínú kéèyàn ọmọ kó wèrè. Bọ̀dé yìí kó wèrè, ó làwọn kó àṣẹ. Tí obìnrin tí wọ́n ti kó wọnú ilé yìí, tó yẹ kí wọ́n máa ń dà wọ́n wọlé bí ẹni gbẹ̀rẹ̀ ni. Àbí bí ìgbà tí Fúlàní bá fi ọ̀pá dà wọ̀lú wọlé báyìí.
Sàámú.
Kódà yóò tó 42.
Nígbà bá gbé wọn kí ó máa rà fún wọn gbogbo wọn.
Ṣé ló kéré? Ọlọ́run wọ̀ bóyá láti ẹ̀jẹ̀ làwọn obìnrin tí wọ́n mọ̀ kó wálé. Tó wọ́n ní burúkú ni wọ́n lọ níwọ̀n bóyá èmi ló ń pa wọ́n tẹ́lẹ̀ ni. Wọ́n bá ti ra ẹ̀wọ̀ ẹ̀ mọ̀ sàmú mi kọ́ lọ́mọ bá sàmú yín mọ́ tí ò dá.
Sàámú.
Wọ́n bá ti ra búrẹ́dì ìwèrè báyìí. Wọ́n fi tàn fò sí sáyé ló túkù. Ọba kan táwọn ń gbé wọlé náà.
Ẹ̀gbọ́n Elijah, babe, ọ̀tọ̀ ni kó tó sọ fún mi, ó sọ pé mi nìkan lòún fẹ́, pé mi dẹ̀ nìkan ló fẹ́ fẹ́ wọlé. Èwo tún ni gbogbo nǹkan tó tún sọ yìí?
Sórí wọn èrí tó dáa, wọ́n mọ bẹ́ẹ̀ bàjẹ́ ni. Sórí wọn kàn sọ èyí wọ́n kàn sọ tiwọn ni lẹ́yìn rẹ̀ kò sọ mọ́mọ́. Ìwọ nìkan náà lọ́mọ.
Sàámú Sàámú bó bá ti ń kó wọn wọlé, báwo ló ṣe máa ń rìn wá ń bọ̀ síta.
Èyí ló yẹ jù. Ọlọ́run o, Ọlọ́run dàrí àjọ ayé wa, arúgbó bá ti wá jẹ́ mọ́ta tiwa mọ́ sí.
Sàámú.
Ọlọ́run jẹ́ káyé wọn ta lójú ẹ̀mí wa. Tí àwọn míì bá jáde báyìí, ìrìn àjò rẹ̀ ó dàrú tí ẹ̀sìn ó lọ pọ̀ tí ó dàrú báyìí.
Samuel lọ́ra fúkẹ́lẹ́ yẹn tán lọ́la wò.
Elijah, èmi nǹkan tó ń ra wà lélẹ̀.
Samuel lọ́ra fúkẹ́lẹ́.
Èmi ò mọ̀ náà.
Wọ́n kò pé fẹ́yìn náà.
Ó ti yé mi, ó ti yá wèrè. Á ṣì o.
Ẹ gbọ́dọ̀ ẹ̀yin náà lọ ẹ̀ náà ni wọ́n parí fẹ́ wá sí. Àti Kúdí. Ṣé ẹ̀dá tẹ̀lẹ̀?
Yóò bí mi lẹ́ẹ̀kan sí i.
Ẹ̀wọ̀n náà mò ń béèrè, mo ní sẹ́ ẹ̀dá tẹ̀lẹ̀. Ìwọ́n wá ní ìbínú tó ń bí lọ báyìí.
Yóò àjọ ń àjà àjọ ń rẹ́rìn ni. Àjọ ń rẹ́rìn ni mo fi kó sẹ́sọ ní ìsìn ojú orí kì í ó ṣèṣe rẹ́kọ̀dù sórí èyí máa ń kí fèsì bàbá. Fèsì ọlọ́mọdé ní mọ́dà kéèsì. Àwọn èmi àti ẹ.
Ẹ wẹ̀ ẹ kí ẹ bá ní ìjà, wọ́n ní ẹ bá lọ́wọ́ àwùjọ.
Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́ kújọ, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ́, ẹ jọ ló kọjá.
Fọlákẹ́.
Fọlákẹ́ Fọlíkẹ́ Fọlíbè èmi náà pè ní Èlíjà sọ́ọ̀tì ẹ̀ tí ẹ bá fẹ́ sọ́ọ̀tì ẹ̀ sí nígbìn nígbìn Eli. Èmi ní pàṣẹ bí kọrin ní òní pé Eli ṣe ń tọ́jú mi, Eli ṣe ń tọ́jú mi, Eli ṣe ń tọ́jú mi ara. Kàkà gbogbo ta lẹ́bẹ̀ lọ́mọ wa lẹ́bẹ̀ lọ́mọ àbí mi ìlú lẹ́bẹ̀ o, ó ti yẹ owó lè mí lọ́nà. Wọ́n ṣe wà mú wa fún lóde lórí owó, wọ́n gbára mi lórí owó. Tó ti yẹ ẹ fáyìn ọ̀nà tí wọ́n sọ. Wọn ò ní sọ àwọn olórí burúkú. Wọ́n mú credit on credit wọn ò ní sọ fún un. Ṣé tí tó ṣé mo lè rí?
Fọlákẹ́
Ok. Ayi, abebe.
Eli
Ok. Eli eli. Ok.
Elija Fọlákẹ́ ṣé ọmọkùnrin tó lọ yìí ṣe òbí ṣe? Ṣé Elija ajá gbẹ́dúdé yìí ni? Elija ẹ̀ ṣe òbí ṣáàkà burúkú wà lálẹ́ kò sọ tó bá ṣáàkì wọ́n máa gẹ̀ tiẹ̀ tó bá pípọ̀ ṣé ọkọ̀ ìjà ti sá. Elija lọ́kọ̀ sí bẹ́ẹ̀ ni o.
Àlẹ́ mò ń tù ó. Ikú tí wọlé ọdún tí wọlé oyin.
Sàámú
Ẹ wo kò tiẹ̀ yé mi. Kò sí tí ó ti bàbá ò sí kí. Àjọ sùn ní bàbá ò sí kí. Bí lálẹ́ kọ́tọ́ ni pé bàbá tún bàbá láwọn fẹ́ jẹ́ ẹ̀kọ́ mọ́ wò pé ẹ̀kọ́ láìsáyé. Mo ti bá wọn ẹ̀kọ́ wọ́n jẹ̀kọ́. Ẹni òun kẹ́tẹ́ yẹn bá fẹ́ kú èèyàn mọ́ ọ̀rọ̀ ojú kú ni. Ikọ́ ni bàbá mi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kú wọn. Wọ́n kọ́ ṣe pòfò. Ó pòfò mo ní bàbá mi kí ló ṣẹlẹ̀. Bàbá mi kọ́ ọ̀rọ̀ ojú wọn ní. Ìfúnlẹ̀ tí wọ́n ju ti rẹ́dẹ̀ẹ́dì lọ́wọ́ fi fíw. Bàbá bá dà.
Sàámú.
Làwọn bá lọ.
Sàámú torí pé tó lé yìí ló yé mi dáadáa. Lòun tó bẹ́ẹ̀ ni pé bó ṣe máa lọ rówó gbalé níta ló ronú àti ọba ti kú tán. Tí ò dùn mí. Olóògbé bá sọ fún mi pé àwọn máa yọ kúrò nínú oṣù àwọn gbọ́dọ̀ pé ọmọ akọ̀tì èsì tèmi ó mọ̀ yàtọ̀ sí àwọn tó láti lówó lé mi pé kò lè sanwó tó pọ̀ mọ́.
Ṣé bí èèyàn ṣe kú ní bàbá tó ṣe fa sùúrùtù nílé yìí láàárọ̀ yìí?
Àwọn kúrò wà pọ̀ nílẹ̀. Ẹlẹ́yà rí láàrin ìṣẹ́jú kan sí. Bàbá tó yẹ pé ó bá àwọn èèyàn fún àwọn aláàánú lé ibi. Ẹ sáàsù. Ilé ayé yìí kéèyàn máa ṣe dáadáa torí ọ̀la, torí pé tó bá kú tán wọ́n lè máa sọ ọ̀rọ̀ tó dáa lẹ́yìn èèyàn.
Ẹ ṣáà jẹ́ ká mọ̀rọ̀ táwọn máa sọ. Torí mi mọ̀kọ́ tẹ̀ ń sọ sí ẹ tó ti kú ti kú, kí ni ti yín?
Ọ̀gbẹ́ni wá bí táàbà lè sọ̀rọ̀ lójú òkú, à ń sọ̀rọ̀ lẹ́yìn òkú fa. Tí èèyàn bá ṣe tó bá kú díẹ̀ káàtó tó bá lè sọ lójú rẹ̀, ìyẹn tó bá lọ wọ́n sọ lẹ́yìn rẹ̀ fa.
Yàsí wọ́n sọ lẹ́yìn ẹ̀.
Ṣé bàbá náà wàá ṣe bàbá Osama wàá jẹ́ yẹn?
Máa dá o.
Bàbá tó ya wèrè. Bàbá Osama ya wèrè gan. Tó bá yẹ pé ikú máa ń wo ìwà èèyàn kó tó pààyàn ni. Ẹ kí bàbá Osama ti kú síbẹ̀.
Òye ìjà.
Kí ni?
Ẹ̀yin lè sọ̀rọ̀ báyìí. So ẹ̀ fẹ́ tẹ̀lé pé kí bàbá kú ẹ̀ tẹ̀lé. Bàbá sábà kúkú.
Ṣé bàbá ó ti tó kú? Tí yóò ti tó kú? Tí yóò máa ju sáyé ni?
Bódélé ògìlè, bódélé ògìlè o.
Bàbá mi yá tún fà lọ́ mi jẹta. Ṣé kò fún mi lówó kan tó lọ? Wọ́n fẹ́ tí bàbá yẹn.
Ẹ ó dà ìnáwó. Bàbá tó dùn mí ni pé ó jẹ́ kẹ́ ẹ sáyìn. Ó jẹ́ kẹ́ ẹ sáyìn pé owó ilé mi o, ẹ ti yọ kú o. Yìí báyìí kí n máa sọ kẹ́tù pé lọ́wọ́. Ẹ Sàmú, àkíṣe lẹ̀. Tó wà bọ̀ ń dá máa sí ká ṣe báyìí, ká sì sí báyìí, ó lè ṣe pàkà.
Ó ṣe pàkà. Ẹ̀dùn kí ló ṣẹlẹ̀?
Ó lè di ọ̀tá.
Ọ̀nà bí sáàdì ti fẹ́ wà ló ṣẹlẹ̀.
Ẹni pé tí o bá ṣíwájú.
Nǹkan ti ṣẹlẹ̀ o.
Bá mi.
Ẹni pé tí o bá ṣíwájú mi.
Breaking news o. Bàbá kò kú o. Bàbá Osama kò kú, ó ti jí padà o.
Ṣé nǹkan tó ṣe ọ lórí? Bàbá Osama jẹ́ kí Gbénga Adébóyè ni.
Pé kí ni?
Lọ́kàn fi fẹ́ bá tún yé.
Ó ní o. Ó balẹ̀ bàbá wọn. Bàbá Osama jí ó pọ̀ ìrẹ́lẹ̀ yìí ni o.
Elijah.
Bàbá Osama.
Ìrẹ́ àwọn kúrò mi.
Èmi ẹ ti gbàgbé ni ibẹ̀ ní gàdá ṣe bẹ́ẹ̀ de. Sẹ́ni pé èmi nìkan kọ́kọ́ wà tẹ̀lé fún yín láàárọ̀ tí mo ní mo fẹ́ ṣe surprise pàṣọ.
Báwa.
Àtún surprise.
Báwa.
Ẹ̀ nígbà mo kẹlẹ̀ fún ní à bàbá o, happy birthday to you, long life and prosper, long life and prosper.
Ọ̀sẹ̀ ìwọ náà onílò mo ní orí ẹyẹ mi. Ọmọ dáadáa ni wọ́n tiẹ̀ wọ́n máa wùdí sẹ́jú rẹ̀ kí ló máa dàgbà sí.
Èmi tẹ̀ tí èmi fẹ́ jáde náà lẹ́tí.
Tó kọ́ mi.
Ìbò ló fẹ́ dé. Ọdún
Èmi tó fẹ́ dé níyà.
Elijah.
Ọdẹ lè jẹ́ apá.
Ẹ sì bí kan rere láyé.
Mo ní ẹ mo ṣe mítìnì pẹ̀lú kan èrò lórí burúkú ti kú ó ti lọ.
Ọmọ Èmi ò sí bẹ́ẹ̀ o.
Ẹ lè kú.
Bàbá.
Mo gbóhùn rẹ̀ náà.
Ní mi ò sọ̀rọ̀ rárá.
Ọmọ dáadáa ni wọ́n tiẹ̀ o. Kí ló máa dàgbà sí o.
Èmi ò sí bẹ́ẹ̀.
Ó sì bẹ́ẹ̀ wọ́n lọ yọra rẹ̀.
Bàbá wà láì lọ sọ pé.
Ó sọ pé gbogbo èdè wa kúrò lẹ́yìn o. Ẹ̀rọ kúrò.
Yọ mí kúrò.
Ẹ.
Next time, ẹ má máa sọ fún bàbá ẹ take it easy. Mi ò láfa wàhálà ṣe yìí sí. Ẹ má wọlé.
Ajá yóò ta wọ́n tiẹ̀ wà. Bàbá Kútì. Bàbá Òsábà. Wọ́n Kútì.
Wọ́n tó parí bí àná màmá sọ.
Wo bí èmi máa jẹ́ sílẹ̀ bẹ́ẹ̀ ni o.
Ẹ ó ti yá wa díẹ̀, kò ti ní yájú tá a bá lọ báyìí.
Nígbọ́.
Ṣé kò ti ní yájú tá a bá lọ báyìí?
Ọmọ dàbí mọ ohun àwọn kí n dé kí n máa dé pàtì àṣebìrún yẹn lèmi ò láyẹ̀.
Ó dàbí láàsì náà nílẹ̀ láàsì náà.
Alpha.
Partner in crime. Ọjọ́ ẹ̀dá mú òye ìdá lọ́tọ̀ rẹ̀. Partner in crime. Partner in crime mi ni.
Àbí mi ni wọ́n.
Òṣìṣẹ́ náà.
Ní sùúrù ọmọ tó ń gbé fún lẹ́nu jẹ́ mẹ́ta yìí, ọmọ yẹn lọ fà wọ́n lọ fà gbé mi débẹ̀ lágbọ́ gbé mi débẹ̀. Ah, nice one, nice one, nice one. So ìyẹn tún yàtọ̀ sí àwọn tó.
Èyí tí mo gbé fún ní ọjọ́ òjì yẹn.
Ẹ kò máa bá variety is spice of life. Ṣe balance fún máa fà
Iṣẹ́ mi pé ó ṣe jẹ́.
Gbogbo ẹ̀kọ́ náà lọ́dọ̀ tó wà láti.
Ṣeré lẹ́kìn sọ lọ́kọ̀ fún àti wọ̀ àti ọmọ àbábọ̀ ẹ̀ bá náà fẹ́ pé ní ìwé ìjìnlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n ti gbogbo ẹ̀ méjì dára wọlé. Ọlọ́mọ ẹ̀kọ́ lẹ́yìn fún mi. Oh yes, ọlọ́mọ ẹ̀kọ́ lẹ́yìn fún mi. Ìwọ àbúrò yẹ àti ẹ̀ gbogbo ẹ̀ fún ọkọ ẹ̀gbọ́n ẹ̀. Tí nǹkan kan bá padà ṣẹlẹ̀, this man will deny you before your sister. And at the same time, fún ara ẹ̀ gbọ́, ọmọbìnrin tó wò yìí, á deny ẹ̀ pé òun ò gbọ́ ọmọbìnrin tó fún ẹ. Ẹ máa tẹ̀ sí ní ṣọ́ọ̀bù lè dùn mọ́ débi ẹ ṣe kó jẹ́ fún ẹ̀kọ́ jẹ. Mọ́ ẹ̀ kó dìgbà tẹ́ pé máa débi wọ́n máa kó ṣe àdúgbò pé àbọ̀ tó bá fọ̀ ọ̀ṣẹ̀ṣẹ̀ máa wà láyé tó máa fi kó jẹ́ fún ẹ. Máa kó dìgbà yẹn.
Kò tí ò ní ṣẹlẹ̀. Ṣẹlẹ̀. Ẹ̀gbọ́n náà wetin dey trend these days. Àwọn ọmọ gbọ́ lọ sáyé 1580 lọ 17 21st century lélẹ̀ wọ́n ṣe variety is spice of ẹ mọ̀ pé àṣà lè máa wo channel kan all the time. A máa mix ẹ̀, a máa wo Hip TV, Sound City, gbogbo ẹ̀ wá.
Yes. Fún wọn.
Ẹgbẹ́ náà sì ọmọ ẹ̀ ẹ̀gbọ́n náà wà ẹ jẹ́ sáré lọ múra.
Ṣé ẹ̀yin méjì wà òkè?
Ẹ bá rí ọ̀rẹ́. Ẹ bá rí ẹ̀.
Okay.
Ah, ó ga ọ̀. Yes.
Ọ̀dà jẹ́ ká ṣe báyìí. Kí sáà tó máa fi pé ọ̀rẹ́ ẹ̀. Ṣé wàá máa?
Kí n má parọ́ fún ẹ, mo ń bínú sí ẹ gan.
Ṣé mi?
Of course, ìwọ mo bá rí. As in, mo ń bínú sí ẹ gan seriously ni o. Mo ò dẹ̀ bẹ́ẹ̀ ṣeré, I am serious about it.
Ọ̀rẹ́ mi, kí ni mo wá ṣe fún ẹ? Má bínú, kí ni mo ṣe fún ẹ? Má bínú.
What do you mean, kí ló ṣe fún mi? So, tí Kíkẹ́ ò bá dé, o ò ní pè mí, a dẹ̀ pera wa lọ́rẹ̀ẹ́. No, think about it now.
Dáa, tí Kíkẹ́ ò bá ti wá bẹ́ẹ̀ o ò ní gbẹ́bẹ̀. Ṣé bẹ́ẹ̀ kọ́ àbí bẹ́ẹ̀?
Kí la máa ṣe sí àṣàrí ibi tiẹ̀ sí? A máa forgive ẹ náà kan.
So tí Kíkẹ́ ò bá bẹ́ẹ̀, o ò ní wá, ṣáà má bínú.
Lórí ẹni kò máa dúpẹ́ lọ́wọ́.
Wo ọ̀rẹ́ mi, ayé la wá jẹ bíbá ẹ̀, wọ́n dẹ̀ máa já èèyàn títí kúrò bíbá ẹ̀.
Yes, yes, sir. That reminds me, ọ̀rẹ́ mi, ó ní confidential matter tí mo fẹ́ bẹ́ẹ̀ discuss.
Really?
O kì í yé má ní confidential matter. Personal things. Ẹ kúkú sọ pé kí n excuse ẹ̀yin méjèèjì.
Ah, mo sọ bẹ́ẹ̀ o.
No, no, calm down, ó ti yé mi. Ó kúrò bí.
Ó máa ń jẹ́ òun náà. Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ mi, ó tún gbé mi ní ìdàrẹ́. Ọmọ tó ń jayé, ọmọ tó ṣọ́ ọmọ ní.
Ṣàtẹ̀nù. Ọ̀bí ṣàtẹ̀nù. Ọ̀rọ̀ òṣì sọ fìtílà àfi Tinubu. Àti wípé ògiri létí o, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣe lè tó yẹn ni.
Kò ló tó bẹ́ẹ̀. Àmọ́ ọkọ sìstá mi, ó mọ̀ wọ́n náà kó Báyọ̀.
Báyọ̀ ẹ̀ mú.
Ọkọ àǹtí mi, wọ́n láwọn láìkí ẹ̀.
Ẹ ọ̀rẹ́ mi, ó normal náà, kó like mi. Ó lè jẹ́ pé wọ́n kàn like mi.
Ìyẹn kọ́ ni mò ń sọ. Wọ́n kó ẹ jẹ, wọ́n kó ẹ jẹ.
Ó kó mi jẹ. Wọ́n tún wọ́n ṣú ẹ̀ rí pé bóyá wọ́n like mi, bóyá ṣáà
wọ́n lè máa ṣu ẹ̀, èmi ń rí. Ìwọ náà wọ́n máa wá ṣàwọn ìdí máa yé di àwọn yàyàyà ni wọ́n máa ṣe. Wọ́n ṣàṣọ fún mi pé àwọn láìpẹ́ àwọn fọ́ fún ẹ. Kò yẹ wọ́n nífẹ̀ẹ́.
Okay.
Ọ̀rọ̀ owó là ń sọ pẹ̀ yìí o. 300,000. 300.
300.
Yes. Ṣàṣọ yes. Ti gbà.
Mama rò 300. Ẹ jẹ́ kí n máa rò fún mi pé mo kì í ṣe.
Mo tẹ̀lé lè ní màmá.
Kò tiẹ̀ fún mi lílé ilé ti fọ́ ètò Ọlọ́run. Èmi lè fún mi pieces máa jí. Ẹ̀yin ẹ náà ìbéèrè fún mi náà.
Tí ẹ̀ bá kó máa jí ni, ó sọ fún fẹ́ jí nìyẹn. Kò kí ń parọ́.
Mo love jewelries gan àtàṣọ big six. Ẹ ṣe wá gbélé síta tó lójú nǹkan àwọn ọmọ ẹ̀rí ní gbogbo àwọn ọmọ tó wà nínú fún àìsàn.
Tí n bá fún wa jì.
Fẹ́ jí tiẹ̀ nìyẹn.
Ń gbọ́.
Àṣebí tí ń ṣe big six wà nìyí. Kò lè sí ìjọba bèèrè lórí tẹ̀ fún wa.
Ẹ gbà kí má bàa máa jáde.
Ó tiẹ̀ mọ ikú pé ó fẹ́ ò mọ bí akọ́bí ni mo pè wọ́n bí àǹtí mi ò kò sí ẹ̀sọ́ mi. Ṣé problem tó ní pẹ̀lú jewelry àti aṣọ? Èmi ò mọ àti ó ń ra bastard aṣọ.
Àwọn ọ̀rẹ́ mi wọ́n ti lọ wé jù wọ́n náà.
Ohun ọ̀rẹ́ mi jẹ́ o, especially ọmọ kékeré yìí. Ẹ kí ló dé gan tó yẹ pé òun ẹja ẹlẹ́ẹ̀kẹ̀yà tó láàárín àwọn fẹ́ẹ̀tì tó.
Tọmọ bá wà tó rẹwà báyìí, tọmọ tó wà tó níwà, tọmọ tó wá wà tó lọ́yàyà, ẹ jọ̀ọ́ kí ló kù?
Ó ní ọ̀rẹ́ mi ò ọ̀rẹ́ ò fine, ó ní wà kankan.
Ẹ má fi wá jọ rẹ.
Kì í ṣe fault mi náà, like it anyhow. Kò like it yamayama. At the point gan ó ṣe wípé kí n máa tún like ẹ mọ́, but mi ò lè mú jù mi ò gbà. Mo lè fún mi lẹ́fọ̀ọ́ jẹ́ kó yé mi gan. I just like you. Like at the point sef, I was like, ah, like yìí gan ti pọ̀ jù pé make I stop, mi ò lè mú jù. Àbá sọ pé ẹ máa fún mi lẹ́fọ̀ọ́ jẹ mi ò jẹ́ fún lọ́dọ̀ ẹ̀ náà. Like it too much.
Yes. Ìlú tó fẹ́ ṣe ni pé ọ̀rẹ́ mi ní bá mi sí kí. Ǹjẹ́ fẹ́ kí ẹ kí n jẹ́ first and the last nítorí mi kì í ṣe ọmọ rẹ̀.
Mo bá first and the last, but ká tiẹ̀ kọ́kọ́ ṣe first. You know? So what you're going to do for me now is enter your bedroom, refreshing, you clean all the necessary places. You come out, I'm very much.
Okay, kò sí wàhálà, but èmi kò lè wait. Yes, I can't wait.
That's what's up. That's my baby.
Giraffe.com.
Jọ ta ló máa ń bá yàtọ̀ wá kàdùn sí mi kan pọ̀ jù? Ṣé wàá sọ àrùn ẹ̀ lọ́rùn báyìí? Jẹ́ kí ló ṣẹlẹ̀? You challenge me or something and I said there's nothing. Àbúrò ẹ̀ tó ní ìkọ̀kọ̀ wà láàárín wa. Kò sí ìkọ̀kọ̀. Kí ló fẹ́ yìí sọ?
Débáyọ̀,
Mo lè ń sílẹ̀ látàárọ̀. Ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí.
kí lèmi tún fẹ́ kó sọ? Kí ni èmi tún fẹ́ kó sọ?
Àbí?
Kò sí nǹkan láàárín ìwọ àtàbúrò mi. Mo sọ fún ẹ pé ìfẹ́ tó lè kí wọ́n àbúrò mi wá. It's getting too much. Only one complain. What else do you want me to do? Adébáyọ̀. Oh, you know that girl is very, not so intelligent. And you know she's fat. You know she's vulnerable. You know she's gullible. I know what your plans are. Ṣebí èèyàn ọkùnrin ni.
I know exactly what your plans are.
So what's the plan?
What's the plan? What's the plan? Don't worry. Ó dùn lẹ́nu ẹ̀ sí. You know why? Do you know why? You don't know why? Torí mi ti ka ẹ̀ báyìí. Ṣùgbọ́n ẹgbẹ́ báyìí ni mo ń ka ẹ̀. Mo ń ka ẹ̀ báyìí. Wait till I catch you.
Wait, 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 wait. So what are you trying to say? So you are concluding now. O conclude pé èmi àti àbúrò ẹ̀, don't ever in your life accuse me of such again. Tó bá try irú kan bẹ́ẹ̀, o ò ní láìka rẹ̀.
I'm not accusing you of anything.
You just did.
I'm saying change your ways with my sister.
Which way?
Change your ways with my sister. Now, ó dùn lẹ́nu ẹ̀. I'm accusing you. I'm accusing you. Only because you know why? Àní báyìí ni mo ṣe mú ẹ. But when I catch you here, when I catch you here, Adébáyọ̀, láàrin mi àti ẹ, the day I catch you, I mean proper catch you, you will regret the day you were born. You will curse the day you were born. Let me catch you! Let me catch you!
Ah,
Why?
ọ̀lẹ́ ò ṣe mí. Tó bá délẹ̀ tán sí òní dúró, let me cash, let me cash. Lọ́wọ́ rẹ̀ graduation, picture graduation.
Oh, that's good.
And I'm thinking of something as well. I think I would like you to further your education. Yes. Masters. Tó bá dé because it's as good as normal degree. You know, anywhere tó bá pọ̀ pẹ̀lú PhD báyìí, wọ́n máa bẹ́rí fún ẹni.
That's the position. Let me tell you what. Second warehouse.
It's not enough. I want nǹkan tí mo fẹ́ ni ṣe PhD ẹ̀. Ó láti jẹ́ ọ̀gá warehouse ẹ̀. Ẹnì kọ̀ọ̀kan. Ah, sorry.
Ọ̀rọ̀ wà o.
Ọ̀rọ̀ wà.
Ó dẹ̀ wà very important.
Jẹ́ mo. Ó lọ́rọ̀ wà very important.
Adébáyọ̀, wá, kí ló dé? Kí ló dé? O ṣé o gbogbo nǹkan tí mò ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀? Ẹ̀ tí mo máa sọ fún ẹ, Adébáyọ̀.
Ó ní gist wà, ó dẹ̀ fẹ́ lọ fún mi ní gist.
Ó ní gist wà. Oh, ṣé o gbogbo bí mo ṣe suspect wọ àbúrò mi, àwọn blood pẹ̀lú ọkọ mi, ó lè dé àwọn right, I'm not crazy. Ha! Ha!
Mo a ti sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ náà, and I told you there was nothing. Why you bringing it up again?
What's why there's nothing? There's nothing. There's nothing. Ẹ̀yin àtọkọ mi tó sọ̀rọ̀, you have the energy to
Calm down, jọ. Kí ni gbogbo eléyìí sí? Wọ́n ní lọ bàbá bẹ́ẹ̀. A máa sọ̀rọ̀ tó wà lẹ̀. Why you do like this now? Kí ló ṣe now? Àbúrò ẹ̀ lọ́wọ́ fẹ́ máa jọ lọ́wọ́ fẹ́ máa jọ di bẹ́ẹ̀.
All right. Well, let me tell you something. In this house, ó yìí máa dé position kan. You have to choose between Shayo or myself.
Autopsy ẹ̀ ó ní gist wa. A lè ní ká sọ gist.
Irọ́ ni o. Jésù mi lè
All right, you girls. Ladies, I'm off to work. So take care, take care, take care, right?
Ẹ ti lọ nìyẹn.
Yes, sir. Yes, sir.
Ẹ má wàá pẹ́ dé o.
No, not at all.
You're looking so cute.
Stop, stop.
Ṣayọ̀, ṣé kò rí pé dírẹ́sì mi Adébáyọ̀ sọ?
Yeah.
Oh my God! Yes, ma. Ṣayọ̀, mo rí pé dírẹ́sì mi. Àwọn fẹ́ lọ fún ẹ̀ mọ́ láti bá wọn ṣe aṣọ.
Ẹ wá o, àti wà kí èrò.
I'm about to.
All right.
Okay, already.
Mo dàgbọ́ ní àgbo màlánà yẹn.
I'm serious. I'm serious. Torí àmì ṣe ọ̀rá rẹ̀ tí mo ti
Jẹ́ pé ní pẹ̀lú máa bọ̀ wá ká wá kó sọ
ẹgbẹ́ kájọ mú déètì àti ẹgbẹ́ máa ṣe.
Fi lọ́lẹ̀
Ẹ send kí náà sí WhatsApp.
Yes.
Mo rí wọn kí ní ẹ̀ ò yé mi dáadáa. Àwọn ọ̀rọ̀ lẹ́yìn, àwọn tẹ́ ẹ̀ bá lówó gidi lọ́wọ́ ẹ̀ lè ṣe o.
Yes.
Ah,
Ilé tí ẹ kò ṣe àgbà lẹ́tọ̀ fẹ́. Then àwọn náà wá máa rí pé wá ìdí ẹ̀kọ́ àwọn sweet estate. You see, tí wọ́n bá talẹ̀ fún ẹ, wọn ní ẹ lára pé ẹ láti san ní 50 lẹ́ẹ̀ma san lóṣù yìí. No, no, no. Wọ́n sọ pé tó bá ní 10,000, ₦5,000 lọ́wọ́, wọ́n máa sún ọlọ́kadà aláta wọ́n lè tó ti yẹn sìn.
like an instrumental payment.
Wọ́n fi nǹkan rọrùn fún un so the level ẹ̀ lèmi náà wá mú. Ṣe ti yẹn sìn ẹ̀ wọnú ọjà lọ ṣe gbogbo fáwọn yẹn.
Yeah, now. So it's for the rich, for the average, for the poor, anybody can plug into it.
Bẹ́ẹ̀ ni, yes, kí lè ṣẹlẹ̀ tó wọ́n 150, 200, 300, it's okay, 400, it's okay.
Ṣé lẹ́kọ̀ọ́ bí iná?
Àìrọ́ ọmọbìnrin kan mi wọ́n ní charity begins at home.
Wow, that's nice.
Hey, my dear, home for you. Ṣé wàá bá
I don't understand. Kí ni wọ́n ṣe bí?
So, èmi náà kọ́pì àìdí ẹ̀ lọ́dọ̀ wọn ni. Jẹ́ pé tí àwọn tí wọ́n ra lẹ̀ lọ́dọ̀ wọn, àwọn gbẹ̀ láyè jẹ́ pé 10,000, 5,000 naira lórí even. Ṣáà lọ sílẹ̀ kó lọ sọ.
That's great.
Ìrọ̀rùn ni wọ́n fẹ́ fún everybody.
As in for everybody, àti rich, poor, the average,
Tẹ́lẹ̀ Yorùbá rà lẹ́ 2 million owó lẹ́wọ̀n ní owó de owó tó ilẹ̀ tó wọ́n jù lọ́dọ̀ tí wáyé 2 million naira. Àwọn tí ì rà yìí
side wo ni?
àwọn nílé làrọ̀ tó bẹ̀rẹ̀ nílé làrọ̀ wọ́n lẹ́nu kẹsẹ̀ ìgbà 150 acres of land.
Griff.com.
Tí ó jẹ́ ìta sí bí ọ̀rọ̀ ìjìnlẹ̀ ní
Ẹ lọ gbogbo ńlá níbi tó bá yá ibẹ̀ yìí ti kù láti máa lọ
last one.
sí wàhálà. What happened? Say what to say.
Okay, olóògbé ẹ̀yìn gan.
Ó sọ fẹ́rẹ̀ mi, wọ́n á ní láìpẹ́ kí dé báyìí. Ó ṣe ẹ̀yà
Alright.
ìyá rẹ̀ jẹ́ kí wọ́n bá sọ.
Báyọ̀ náà ni sọ fún mi sá. Mo sọ fún Báyọ̀ pé mo lóyún sá. Àti mo dẹ̀ sọ fún pé mo lóyún, ó ní kí n lọ ṣe. Bẹ́ẹ̀ ni sá pé ó wá ní kí n lọ ṣe. Mo dẹ̀ sọ fún pé ó ní kí n má ṣẹ́yún, pásítọ̀ ní kí n má ṣẹ́yún rárá. Tó bá fẹ́ kí n ṣẹ́yún, ká lọ sọ́dọ̀ dókítà, kí dókítà dúró, kí àwọn parents náà kó wà lórí ìdúró, kí parents náà kó wà lórí ìdúró, kò jẹ́ dandan káwọn family ẹ̀ kó wà ńbẹ̀. Ó dẹ̀ tọwọ́ bọ̀ wí pé kí n ṣe, tí kò bá ṣẹlẹ̀ nígbà yẹn á lè pé wọ́n ní sà.
100 ó fọgbọ́n threaten. Káwọn òbí jẹ́ ọ̀tọ̀ sí kò fẹ́ ṣe ẹ̀yọ́ lásán. Ó jẹ́ pé ìgbà mélòó ti ṣe kó tó fẹ́ ṣe. Ṣé ìyẹn wà ní agreement wa? Ṣé ìyẹn wà ní agreement wa? We had an agreement now. We were together and you're forming good girl. First and the last, last and the first. So why you keeping the pregnancy?
Mo ti fọ́ sọ̀lẹ̀ lọ sí ẹ̀wà lórí kó kí wọ́n ṣe sí ẹ̀. Ẹ̀wù dábì mi ní pé kókó tiẹ̀ gbálẹ̀ kékeré kan fún mi kí n wá bẹ́ẹ̀. Tí bá bímọ pẹ̀lú èmi àtọmọ mi kájọ wá bẹ́ẹ̀. Mi ní mo fẹ́ dalẹ̀ wọn rárá, mi ní wọ́n sí sáìdì tó wà rárá, mi ní wọ́n sí fáìlì ẹ̀.
Kò possible, kò possible, I'm married. Mo níyàwó lé, fẹ́ dálé mi rú nìyẹn now.
Dáàdì mi, ẹ̀ ṣe.
Ṣe lóòótọ́ ní agreement.
Dáàdì, nígbà tí àwọn pásítọ̀ dé kí n má ṣe irun pọ̀, wọ́n ní kí tí bá ti lóyún, wọ́n ní kí n má ṣe ní sáà.
Was that part of the agreement?
Anyway, mi ò ní gbàdúrà pé kí ilé ẹ̀kọ́ dàrú gẹ́gẹ́ bí nǹkan tó sọ yìí. But at the same time, èmi náà mi lè nírú ẹ lọ́wọ́ kí ni kò sọ ní lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ni sà.
Báwo mo fọ pé jẹ́ ká jọ jókòó ká jọ I just call this lady.
Let's
Jẹ́ ká dáadáa kó lè má jẹ́ kó dábàá. Yes, I just want to pé ọmọdé yìí sọ. I think that would be the best.
Ṣé nǹkan tó ń sọ náà nìyẹn, wọ́n ní pé àlè kò báyà
Àwọn yẹn gọ̀ ni nítorí wọn mọ nǹkan tí wọ́n ní. Igi tèmi ó dẹ̀ ti tẹnu mọ́gi àfi kó gun ni torí ibi tí a bá ní kí gbégbé má gbé ibẹ̀ ló máa gbé sí ìgbà tí bàbá ńlá bàbá yín lè ṣe.
Ẹni tó bá wá ní kí là á ṣe, òun là á ṣe wò.
Wà wá wo kò sí nǹkan tó lè ṣe.
Wọ́n ní ìwọ̀ bí ìrọ̀.
Kò sí nǹkan tó lè ṣe sí. Bébì máa wò ó tẹ̀ kò sí nǹkan tó lè ṣe. Mímí kò lè mọ àwọn báwo wọn kéré.
Tí mi bá mọ̀ pé ọmọ burúkú bẹ́ẹ̀ yẹn, mi ní jẹ́ kó súnmọ́ rárá náà. Ọ̀pọ̀lú ẹ̀mí tó tutù, ó fẹ́ bá sí. Èmi ti sọ fún o pé kò lè work. Kó lọ ṣe oyún inú ẹ̀ rádaràdà kó lọ ṣe dànù. Àtẹ̀yìn náà, ẹ má ta sí wọn. Ẹ má gbà fún rárá ni.
Kíkẹ́ kò lè ṣe oyún rẹ̀. Ṣé wọn náà gbọ́ ọ̀pọ̀ tó ń sọ? Èèyàn tó ń gbé ọmọ mi kí èmi fúnra mi wá sọ pé kó lọ ṣe oyún rẹ̀. Make sense.
Ibi màá nìyẹn o, ọjọ́ mẹ́ta. Ṣé wọ́n?
Ẹ̀yin náà lẹ́sẹ̀.
Tọ́lẹ̀ wà sáré nínú náà kí wọ́n á bí.
Ṣé oṣù wà lókè yẹn?
Ó wà lókè ó dírẹ́sì ọ̀.
Ẹ ṣe dá ẹ mọ ọ̀rọ̀ kan mo fẹ́ kí sọ fún mi. Mo lè fẹ́ kẹ́ ẹ mú dání dáadáa. Ẹ Báyọ̀, ó ń bá nǹkan mi. Mo dẹ̀ mú nǹkan tẹ̀ bá fẹ́ láti lọ yìí. Báyọ̀ ti fi hàn lórí ìta o. Ó lè sọ fún gbogbo ẹ̀ gbogbo lọ́sẹ̀.
Ṣé kí ni?
Ìfẹ́ mi bẹ́ẹ̀ ṣe máa wá ṣe ẹ máa gbé ọgbọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ máa mọ ibi tó ń béèrè yẹn yẹ sábẹ́ yẹ. Kò sí lọ ibi wọlé o. Ibi àti ìfàjì ló tí máa rí. Sọ fún mi, ẹ lè máa lọ sùn. Ẹ lè fẹ́ gbọ́ gbogbo bá ẹ sọ ẹni.
Ìgbà onígbà bẹ̀rẹ̀ sí ní dínú. Èmi àti ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ lánàá o.
Ẹ ẹ̀yin kẹ́ mọ̀ gbọ́dọ̀ máa fi béèrè lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ kó mọ̀ kó bá ẹ sọ̀rọ̀ mọ́? Ṣé ẹ bá bẹ́ẹ̀
Báyọ̀ ṣe kí á ó tẹ̀ lọ o.
Tán nìyẹn o. Ọ̀rẹ́ mi. Àlejò ńlá ni mo gbà yìí.
Sálọ rẹ̀ tó hùwà ìkà. Ìwọ kì í lọ kára gan o. Tí wọ́n ti sọ oyún rádaràdà inú ẹ̀dá.
Ó fọ́ ni o. Ó ń ṣe rìhásà àti ṣe oyún inú mi ni. Ṣó fẹ́ gbọ́? Ọkọ mi Adébáyọ̀ tèmi nìkan ṣoṣo ló gba ilé tí ò wà náà ló gbà fún mi. Níṣẹ́ ọmọ mi exclusive father.
Ayé ìgbà ìyá ló wà bàjẹ́ ni ẹnu ẹ̀ máa kọ́ ni kí ni kò rẹ́pọ̀ àgbàdà ọmọ tí ò rọ́ láyé tó kú lánìjọ́nu. Kí ló mi sọ? Bí ọ̀rọ̀ tó ń bá mi sọ, ṣé wà àti ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní rádaràda yẹn? Ṣé ẹ rí ọlá rí àbí ọmọ tó ló dé kẹ̀gbọ́n àti fámìlì yín? Ẹ màmá tẹ́lẹ̀ kọ́ ló fẹ́ máa ṣe ó ṣe bí. Má sùn má sùn wọn náà torí kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ní kan má da bàtà yìí? Ó jẹ́ òpònú.
Èrè ó fẹ́ sọ mí di ọ̀sán kan tó fún gbẹ fẹ́ sọ dànù tó mọ̀ pé mi ò ṣọmọ bẹ́ẹ̀.
Ilé kò ṣe wàhálà rárá. Má ṣe wàhálà pẹ̀lú nǹkan tó wà lára ẹ̀. Ọkọ mi. A máa gé ni Ọlọ́run. Ṣe ọdún kẹfì láti fẹ́ sílẹ̀ ní ìwà. Kò yẹ kó pa àfikún máa jẹ́ ohun ẹ̀rọ rẹ̀ tí wọ́n máa tẹ̀sí. Má ṣiṣẹ́ o, má ṣiṣẹ́ kankan o. Àbí ayé ẹ̀ nìyẹn, á kò ní ẹ̀fọ́ ẹ̀ wá padà sí ọ̀.
Thank you, ma. Ẹ ti fún wa ma. Ẹ ṣe.
Ọkọ̀ màdàmú rẹ̀ mọ́ ń wò yìí kẹ́. Ọkọ̀ màdàmú rẹ̀ mọ́ ń wò yìí lọ́sẹ̀ tuntun. Ṣé ó ti fẹ́ yàwó kejì náà? Wà láì ń pàgbẹ́nu sí. Torí mọ̀ ìyá yẹn dára sí mi gan. Ó tún sí lóyún. Wà láì ń pàgbẹ́nu sí.
Dókítà tó fẹ́, dókítà tó fẹ́. Àwọn ìbínú sí mi torí ọlọ́mọ rẹ̀ pé mo ti late for appointment. Yìí náà ṣe àwọn traffic ní wà nítorí ọlọ́run ẹ jọ̀ọ́.
Ẹ mọ hours tí mo ti fi ń dúró dé yín lọ́fíìsì mi.
I understand.
Ẹni tó yẹ kó take over ṣe ti dé bíbá yìí tí mo ti hand over everything fún wọn. Nǹkan tí mo fẹ́ rí yín fún ṣe nǹkan tó le, ọ̀rọ̀ ayọ̀ ní calm down. Ẹ calm down.
Okay, sir. Okay, ma.
Ẹ bá ti délé ńsìn, ẹ máa ní láti ṣe favourite food yẹn, máa jẹun. Jẹun dáadáa. Mo dẹ̀ mọ̀ pé like vegetables dáadáa.
Yeah.
Àsìkò yìí gangan lè máa ní ìdí ẹ̀ náà. Ẹ bá ti wá ń jẹun, ẹ máa jẹ fruit dáadáa. Ẹ máa mumi dáadáa. But ẹ má mumi tútù o.
Okay.
Mo rí i pé ẹ wò pé kí ló fa gbogbo because you are pregnant. I'm serious. What? I'm serious. You are pregnant. At last. At last, yes. Yes.
Are you doing what?
Only. So, ẹ ṣe what hand over fún Dr. Kunle. Ẹ lọ bá àwọn ẹ máa ní láti wá rí mi fúnra mo fẹ́ attend sí the next week.
Báyọ̀ ẹ̀kújẹ́ mẹ́ta o. Ẹ lọ ṣe ọjọ́. Ẹsẹ̀ o máa ń tẹ̀lé láyé o. Àgọ́ àgọ́ ìyàgbọ́ ń wọ̀ mu.
Bàbá Ọ̀sàmọ̀, lóòótọ́ làwọn ajá wa wà nílé, àwọn ẹtí tó bí wọn.
Ọjà kọ́ra ń bá ẹ sọ. Ẹ̀yìn mo lọ sí ọ̀rẹ́ dókítà mi, ó ní kí n wá ṣe tẹ́sì kòrónà, ó ní mo wà coronavirus disease. N bá rọ́gọ́ rẹ̀ àti obìnrin kan, mo kọ̀ pẹ́lẹ́ bọ́ báyìí ni. Mo rò pé obìnrin yóò dàpọ̀ ọ̀rẹ́ àbúrò rẹ̀ yẹn ni mo rí pẹ̀lú rẹ̀, ó dàpọ̀ oníwà nù rẹ̀, oníwà nù rẹ̀. Wọ́n á ní máa gbẹ́nu sí i. Ó dẹ̀ ó yẹ sọmọ burúkú, ojoojúmọ́ ló ń fún mi lówó, ọmọ dáadáa rẹ̀ ẹ́. So ọ̀rọ̀ yẹn kò yé mi.
Bàbá Ọ̀sàmọ̀, kò pọ́sibú fún yín láti ẹ mọ oríṣi ẹ ó dọ̀ mí ṣiṣẹ́. Ọkọ mi ò tiẹ̀ tẹ hospital láti bí oṣù kan sísìn. It's been very busy working. Iṣẹ́ ni iṣẹ́ ni. So Adébáyọ̀ ọkọ mi, you know him. Pé ẹ ti ń ṣe.
Ṣé mo wá tún kéré jù láti mọ ọkọ rẹ̀ ni? Àbí kò dá ọ̀rẹ́ àbúrò rẹ̀ kò dá wọn mọ̀? Mi ò mọ, mo rọ́yún nínú rẹ̀ báyìí lọ sí fìtù. Ọjọ́ jáde báyìí mo rí ọkọ̀ òkú. Kí ni lè parọ́ fún ẹ? Ọmọ mi ò jẹ́ ṣé màá má parọ́ fún ẹ wà nù? Àbí ṣé màá parọ́ fún ẹ wà? Wọ́n náà báyìí. Kò wá sí nǹkan kan máa dún fún mi báyìí. Ọ̀gá o, kò burú o bá kílé o. O ṣé o.
Ṣayọ̀! Máa mú dá inú.
Má kẹ́ lóyún.
Ṣé mo ṣẹlẹ̀ ní pé mi ó lóyún but ó lóyún.
Kíkẹ́ wà lóyún. Káyọ̀ Kíkẹ́ lóyún fún.
Ọkùnrin ó lóyún.
Kíkẹ́ ọ̀rẹ́ ẹ̀ ó lóyún. Ta ló lóyún fún?
Olóyún olóyún mi. Má ẹ.
Ọkú. Ọkú wo?
Ọkùnrin Báyọ̀ ní sísá mi ní ọmọ ọmọ. Ọkùnrin ló sọ pé àwọn fẹ́ máa wọ́n náà fẹ́ máa bá wọn ṣàlàyé ní orí lásán lọ́sọ̀ fún mi àti mi. Ọmọ.
Kíkẹ́ ọ̀rẹ́ tí ó lóyún fún Adébáyọ̀ ọkọ mi.
Sọ pé sọ pé sọ pé sọ fún ṣé òbí mi tó wà ní.
Ìwọ ń gbé àwọn ọ̀rẹ́ ẹ̀ fún ọkọ mi. Wọ́n máa fẹ́ra wọn.
Ọ̀rẹ́ wọn tó ṣọ́ ẹ lásán ni wọ́n fẹ́ràn wọn. Wọ́n fẹ́ràn wọn.
So everything. After all I do for you and your friends.
I don't know. I'm sorry. I'm sorry.
Ṣayọ̀ tó lè mọ̀, Ṣayọ̀ tó mọ̀ wípé mò ń wojú ọlọ́pọ̀ mi. Ẹ ṣe ohun tí mo ṣe. Ṣayọ̀, ẹ ṣe mo kọ́ ni mo ṣe. And you decided to destroy my life. Mo ṣe é. Ó lè wo sùsù wípé ọkọ̀ báyé mi jẹ́. Ṣayọ̀!
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry.
Ṣayọ̀.
I'm sorry.
So, thank you.
Ah, sorry. Sorry. Àǹtí mi.
Èṣù ní ẹ̀wọ̀n lè sọ fún mi. Ọyọ́ ọdún ìyá yóò ní kọ́lẹ̀. Àti mi ti lọ ní sí. Àti mi ti lọ àwọn ọ̀sán lọ́wọ́ mi. Kókó sì dà lórí ilé mi. Òtún fèrè nọ́ọ̀sì. Òun tí ó ti lórí ọmọ yìí máa ń yí kí ló dé. Ìkànnì ní ìka ọ̀rẹ́ wọ́n máa pa. Ọ̀fun tí ó tó fún mi ọ̀kadà gbòdì dá. Ṣé bí èyí ló ń tẹ́lẹ̀ yìí ká? Nígbà tí àìsí ẹ̀ wà nílé Báyọ̀ láti ṣe tí wọ́n jẹ́ tí wọ́n pa tí wọ́n jẹ tó jẹ tó mú tó máa pariwo lé mi lórí ìjọba lọ́wọ́ wọn ní mi yóò pariwo. Ọmọ sì jà kúrò nílé mi tí mo wọ́n kúrò. Àti ìṣe mọ̀ ẹ̀sọ́ ẹ̀ kí ló kàn mí wá sí wàhálà. Mo ti pe ọkọ tó pè mí ìta. Mo ti wọ̀ wọ́n wọ̀ ẹ̀ tó bá wọ̀
Oh, nice.
Oh,
Struggle.
nice.
Ó sì dànù kókó lẹ́gbẹ̀ẹ́ tèmi.
So, lẹ́yìn ìgbà tí èmi àti ẹ sọ̀rọ̀ tán nínú ilé, ibi báyìí ló sáré wá. Kíkẹ́,
Àwọn ìdílé. Àwọn ọ̀dọ́ ìṣẹ̀lẹ̀ ní àti ọbẹ̀.
Kíkẹ́,
Mo gbọ́ sójú.
lóòótọ́ ló lóyún fún Adébáyọ̀ kan.
Ojú kìí ẹ sọ̀rọ̀ tó ti lóyún.
After all I've done for you.
Mo ṣe kí ọkọ̀ ṣe ayé ṣe rí.
Kò sọ́kùnrin mi nígboro mọ́. Àfọwọ́ tèmi. And you. Mo gbọ́ tó ń sọ pé àrùn mẹ́ta yín á tó pé síbí. O ti pàdé Báyọ̀ kó wá bá yín bí. That's good. Kíkẹ́, ìwọ decide láti pa mí lápásáyé.
Ẹ má pa ẹ má mi ní àwọn ọ̀gá lẹ́yìn. Èyí kò nà pẹ̀lú ìgbẹ́ náà wọ́n wọ́n lọ́pọ̀ náà ọjọ́ wa lé.
Ọmọ ìyá mi, ọmọ bàbá mi, ó fi owó sí mi lọ́rùn. Báyọ̀ mọ́ àbí? Báyọ̀ mọ́ àbí?
Madam, move. Mi ò fẹ́ rough. I don't want to talk. Just move. Now. Yeah. Yeah, move, move, move.
Yes, are you? Okay.
Madam.
Àti kọ́ ambulance. Mo aláwọ̀ kan wọlé. Wọ́n á yẹ wọ́n wá gbé àwọn tí wọ́n ṣùtì. And again, ó máa try láti wà round. Kì í ṣe fẹ́ ní tí pẹ̀lú business wa. Tó bá tẹ́ láti sá lọ, ẹ̀wọ̀n ló fi ṣeré yẹn.